Ilé-Ifẹ̀ ọ̀yẹ̀, ọmọ olódò kan ọ̀tàràrà, ọmọ olódò kan ọ̀tẹ̀rẹ̀rẹ̀, odò tó san wéréke tó san ìwérèké. Ẹ káàbọ̀ sí abala fun fact, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmọmọ níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni tàbí ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Lónìí a máa máa sọ̀rọ̀ nípa orísun Yorùbá. Ibo gangan ni orísun Yorùbá? Ibo tiẹ̀ ni àwa Yorùbá ti ṣẹ̀ wá? Gẹ́gẹ́ bí gbogbo Yorùbá ṣe mọ̀, gbogbo wa la gbàgbọ́ pé Odùduwà ni bàbá wa. Ṣé ẹ̀yin wá gbàgbọ́ pé ṣé a ní Odùduwà méjì? Ṣé ẹ̀yin gbàgbọ́ pé Odùduwà kan la ní? Àmọ́ ṣé àwa wá ní bàbá méjì ni? Àwọn ọ̀rọ̀ yìí la máa máa yànnàná lórí ètò Oyinmọmọ. Nítorí ẹ ṣe kí kẹ́kẹ́ máa wo ètò Oyinmọmọ, torí pé ẹ máa máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmọmọ. Níbo ni orísun àwa Yorùbá? Níbo ni àwa Yorùbá ti ṣẹ̀ wá? Àwa Yorùbá ṣẹ̀ wá láti Ilé Ifẹ̀. Nítorí ẹ máa ṣe sọ pé Ilé Ifẹ̀ ọ̀dáyé, ọmọ olódò kan ọ̀tẹ̀rẹ̀rẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n máa ṣe ń kí oríkì yẹn. Ibẹ̀ ni àwa Yorùbá ti ṣẹ̀ wá. Ilé Ifẹ̀ wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun State ní orílẹ̀-èdè Nàìjíríà. So tó bá jẹ́ Yorùbá, tó bá wò pé ibo ni Yorùbá gangan ti ṣẹ̀ wá, níbo ni orísun wa? Orísun wa ní Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun State. A wá máa sọ̀rọ̀ nípa Odùduwà. Ní gẹ́gẹ́ bí àwọn ìtàn tí a gbọ́ lẹ́nu bàbá bàbá wa, wọ́n ní Odùduwà tẹ wọ̀nràn ni, ó jábọ́ láti ọ̀run wá sí ayé ni. A tún gbọ́ lẹ́nu àwọn oníwádìí. Àwọn oníwádìí ní rárá, Odùduwà méjì ni a ní. Odùduwà kan ó tẹ̀wọ̀ràn, Odùduwà kan ó wá láti ibì kan wá jọba lé àwa Yorùbá ní orí. Nígbà tí àwọn oníwádìí máa sọ lọ sọ́bọ̀, wọ́n ní Odùduwà kan tá kọ́kọ́ ní ìyẹn jábọ́ ní àti ọ̀run, ìyẹn ló máa fi ní Odùduwà tẹ̀wọ̀n. Odùduwà, ìgbà tí Odùduwà yẹn jábọ́ láti ọ̀run, ibẹ̀ ni Yorùbá ti wá ṣe kíni, ló ti ń wá, ló ti ń ṣẹ̀ sí. Ibẹ̀ ni orísun Yorùbá ti wá bẹ̀rẹ̀. Orísun Yorùbá dẹ̀ bẹ̀rẹ̀ bí àwọn oníwádìí ṣe sọ, wọ́n wá ní a ní ìlú 13 ní Ilé Ifẹ̀. Àwọn oníwádìí kan ní rárá o, kò ń ṣe ìlú 13, ìlú 16 ni a ní ní Ilé Ifẹ̀. Àwọn ìlú náà ni màá máa dárúkọ fún yín. A ní Ìdẹ̀ta, Ọ̀ọ̀dìn, Ìráyé, Ìlọ́rọ̀mú, Ìmọ́júbí, Òkè Ọjà, Òkè Àwò, Parakin. Ìkan tí ó wá yani lẹ́nu ni pé àwọn ìlú náà ẹ sì lè rí ní Ilé Ifẹ̀ dòní. Ìdí tí ó yanu lẹ́nu jù nìyẹn. Nǹkan tí àwọn oníwádìí kan sọ nìyẹn. Àwọn oníwádìí kan tún sọ pé Odùduwà wá láti Saudi Arabia, ìyẹn tí a máa máa yànnàná lónìí. Àwa kò gbàgbọ́ pé Odùduwà wá láti Saudi Arabia. Àwa gbàgbọ́ pé gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ní Odùduwà wá láti Òkè Ìrà ní Ilé Ifẹ̀ yẹn tí ó jẹ́ Odùduwà ẹlẹ́ẹ̀kejì. Ó wá kó gbogbo àwọn ìlú náà papọ̀, ó sọ wọ́n di ẹyọ kan. Ìlú ẹyọ kan ìlú wá bẹ̀rẹ̀ sí ní máa bí àwọn ìlú tí ó wà ní ìlú ilẹ̀ Yorùbá. Àwọn ìlú tí ó wà ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ pé ìlú, àwọn ìlú tí ó wà ní ilẹ̀ Yorùbá, ó bẹ̀rẹ̀ sí máa bí gbogbo wọn. Èwo lẹ́yìn wá fọwọ́ mú? Ṣé ìyí ìtàn tí a gbọ́ lẹ́nu àwọn bàbá bàbá ńlá wa pé Odùduwà kan ni a ní, àbí èyí tí àwọn oníwádìí sọ pé Odùduwà méjì ni a ní? Ẹ jẹ́ ká pàdé lórí ẹ̀rọ ayélujára. Ẹ máa fi kọ́mẹ̀ntì àti nǹkan tí ẹ̀yin rò sí orí ẹ̀rọ ayélujára. Àwa sì máa kà á, sì máa ṣe kí ni, a máa kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ náà ní ọ̀dọ̀ yín. Ètò náà wà ní ju báyìí lọ lónìí. Orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ó dàbọ̀.